Ní ẹgbàá yíyẹ̀ wò.
Ètò kan ń bẹ tó la gbogbo ayé já. Ètò kan ń bẹ tó ta kálékáko. Láwùjọ fàájì ìmàlejò yìí o.
Òyì ta kálékáko, ètò tó kọ́ ní lọ́gbọ̀n ni ó fún ní lóye.
Láwùjọ fàájì, ẹ jẹ́ ká jọ gbọ́.
Pàdé mi máa mi ṣe ò mélòó la fẹ́ ká ní yájí pèlè.
Láwùjọ fàájì, ẹ jẹ́ ká jọ gbọ́.
Ọpẹ́yẹmí Oyèwọ̀lá ló lóòtú ètò yìí.
Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, wọn ní àríkẹ́ àríyọ̀ báyìí òun máa ní tẹ ọmọ tuntun lọ́jọ́kọjọ́ tó bá ti fi ojú kan ilé ayé. Ẹ tẹ́ ẹ bá wò ó, omi tuntun ti rú, ẹja tuntun ti wọnú odò. Ẹ wọ́n ní ó dà ká farabalẹ̀, torí àgbà tí ò bá farabalẹ̀, Yorùbá ní èmi kan mo sọ bẹ́ẹ̀ o, wọ́n ní yóò fi ara gbẹgbà o. Ọlọ́run ọba mi, ìwọ náà la pè sọ̀kalẹ̀ lọ́jọ́ tòní sí orí ètò tòní, ètò yín, ètò wa, Láwùjọ Fàájì, ibi tí fàájì ti ń ṣàn, tí gbogbo àwọn ọ̀tọ̀kùlúùlú, gbogbo àwọn tó gbafẹ́, àwọn tó mọ òye wọn ní ọmọ tó bá ń ṣiṣẹ́ déédéé, ó yẹ kó ní àsìkò ìgbádùn ìgbà tí ó fi jayé. Orí ètò yìí náà ni láti máa jara wa sí ní ọ̀kọ̀ọ̀kan èjèèjì káàkiri àgbáńlá ayé fún ti àkókò tá a wà yìí. Nǹkan ní amóhùnmáwòrán Wisdom Yard náà làwọn Ọpẹ́yẹmí Oyinwọlá náà lórúkọ tèmi, mi ò tí ì yí orúkọ padà rárá rárá. Ọ̀bọ̀n fún ọ̀bọ̀n fún àyàmọ́ àyàmọ́ olóko píò ẹ̀ẹ́dí kí ni ìtumọ̀ ẹ̀ nǹkan máa já yín sí bó wà ní nǹkan ṣe ń lọ báyìí. Ó dà ẹ̀ bá ṣe ṣe lọ́jọ́ tòní, bá ṣe ṣe lọ́jọ́ tòní, ibi tí à ń lọ kò ní pọ̀. Abala mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ní ètò yìí pín sí. Àkọ́kọ́ ní lágbo àwọn òṣèré wa, agbo àkọ́kọ́, ohun tí àkọ́kọ́ lọ lọ́jọ́ tòní nìyẹn. Níbi tí a fẹ́ yà sí lónìí, ọ̀rọ̀ tó ní agbára púpọ̀ púpọ̀ ni, ṣùgbọ́n a gbọ́dọ̀ ṣe é láti fi ṣe ẹ̀yẹ ìkẹyìn fún ẹni rere, ẹni tí ó lọ. Ta ni wá ní onítọ̀hún? Gbajúgbajà òṣèré ilẹ̀ wa ni tí gbogbo àwọn èèyàn nífẹ̀ẹ́ sí dáadáa, tí inú wọn máa ń dùn sí ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, tó máa ń mú kí ẹ̀rín ó pa òṣónú. Kò sí bó ṣe fẹ́ bínú tó, kò sí bó ṣe fẹ́ burú tó, kò sí bínú ẹ̀ ṣe fẹ́ bàjẹ́ tó, tárákùnrin bá sọ̀rọ̀ wájú ẹ̀, ṣé bó ṣe rí gan ló fẹ́ fi sọ ni àbọ̀rọ̀ tó ń jáde lẹ́nu ẹ̀, ò gbọ́dọ̀ rẹ́rìn ni. Akọ afárafẹ́ra kù ẹni rere tó lọ, ìyẹn Sisi Quadri, òun náà ni ẹni tí à ń sọ̀rọ̀ nípa ẹ̀. Ẹ bá gbàgbé pé iléeṣẹ́ tó ṣe agbátẹrù ètò yìí náà ní iléeṣẹ́ tó ń ṣe náà pa ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard náà ni. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ gíwá àgbà ìkànnì táwa yìí, ọmọọba Dókítà Noah Adeleke Ọ̀sìn, tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn túmọ̀ sí Àjàlá Kùsàǹgbà. Adúpẹ́ gidigidi lọ́wọ́ bàbá yìí. Gbogbo ògbà ni wọ́n ń kó ajẹ́, wọ́n ń kó ajẹ́, ẹ kó ajẹ́ pẹ́pẹ́pẹ́ o, lágbára Ọlọ́run. Ẹ iwájú iwájú tọ̀pá ìbìsí eré sí iwájú iwájú, òun náà ni gbogbo wọn máa lọ. Bó làá fẹ́ ṣe ọ̀dà tani ní Sisi Quadri gan? Ibo ni wọ́n ti bí? Ọmọ ìlú wo ní í ṣe? Báwo ló ṣe rìnrìn àjò ìgbésí ayé ẹ̀? Báwo ni ọlọ́jọ́ ṣe dé lójijì? Àkọ́kọ́ mẹ̀tẹ́ àkọ́kọ́ mú ẹnu bà náà ni pé Sisi Quadri jẹ́ ẹni tí wọ́n bí ní agbègbè kan, ní ìlú kan, ní ìpínlẹ̀ kan. Agbègbè tí wọ́n ti gbìn náà ní ìlú tó ń pè ní Ìwó ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Gẹ́gẹ́ bí gbogbo wa náà ṣe mọ̀, a bí Sisi Quadri ní ọjọ́ 26, 26th of December 1979, ọdún tí àbí Sisi Quadri nù, ọdún tí ó wálé ayé nù, sínú ìdílé tó jẹ́ ìdílé àgbà àti ògbóǹtarìgì mùsùlùmí tó jẹ́ olórí ẹ̀sìn ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Gẹ́gẹ́ bí a ṣe wá bí arákùnrin yìí, gbogbo ọ̀nà tó ń rìn nílé ayé ẹ̀ ni pé ó ń gbìyànjú láti di olórí ẹ̀sìn bíi lèmọ́mù, bí àwọn àfáà ńlá, àwọn àfáà tí ń ṣe wáàsí, àwọn àfáà tí ń tọ́ni sọ́nà tí Ọlọ́run ọba mi ń lò. Àwọn nǹkan tó wù ní lọ́kàn nìyí tó fi bẹ̀rẹ̀ sí gbé ìgbésí ayé ẹ̀. Ó lọ sí iléèwé alákọ̀ọ́kọ́ bẹ̀rẹ̀ yẹ. Lẹ́yìn ìgbà tó parí alákọ̀ọ́bẹ̀rẹ̀, ó lọ sí girama. Ìgbà tí ó parí girama, bóò ní kíní ọ̀hún ṣe rí, ló bá yà bàrá, ló bá di pé ó lọ kọ́ iṣẹ́ ránṣọ kí n rí ọ yẹn, àwọn tó ṣe fashion designing, dáhùn pé fashion designer ni iṣẹ́ tí Sisi Quadri kọ́nù. Ṣùgbọ́n wọ́n lẹ́yìn òrẹ́yìn, nígbà tó di ìbẹ̀rẹ̀ pẹpẹ ọdún 2000, year 2000, ó ní eré kan tí ó jáde nígbà náà tí ọ̀kan lára àwọn tó jẹ́ àwòkọ́ṣe fún Sisi Quadri, Tóyìn Ọláìyá àti Hamidat Shakim, tí wọ́n pè sí pé yá wá, ìwọ náà ó lè wúlò nínú eré, ẹ̀yà wá ṣe eléyìí. Òun náà sì gbìyànjú. Ìgbà tó tiẹ̀ lọ́gán, kò lọ gẹ́gẹ́ bí ẹni tó fẹ́ ṣeré orí ìtàgé o, ó lọ gẹ́gẹ́ bí èèyàn tó jẹ́ pé ó fẹ́ lọ máa ṣe ara lóge, àwọn makeup artist, nǹkan tí wọ́n gbà fún nù, torí pé ó mọ̀ nípa ẹ̀ dáadáa. Ó sì kọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọọṣẹ́ níṣẹ́ dáadáa lórí eléyìí. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ eléyìí, làwọn èèyàn náà wá ń wò pé bọ́kùnrin yìí ṣe máa ń sọ̀rọ̀ yìí, yóò dà tó bá fi ní ọmọ àti fíìmù bí eré bí àwàdà. Wọ́n bẹ̀rẹ̀ sí pé òun náà sí fíìmù, Ọlọ́run sì fún un ṣe. Àtìgbà náà, ọ̀pọ̀lọpọ̀ yẹn a máa wò pé Sisi Quadri jẹ́ èèyàn tó jẹ́ pé gbogbo èèyàn ló ń wò pé ọkùnrin yìí kò tiẹ̀ mọ̀ ju èébú lọ. Tẹ́ ẹ bá wádìí Sisi Quadri dáadáa, ó jẹ́ èèyàn tí Ọlọ́run bá mi fún ní ẹ̀bùn làákàyè púpọ̀ púpọ̀. Ìgbà tó kúrò ní òkè èpẹ̀ yìí ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀ṣẹ́ rẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tó ti sọ sílẹ̀ ni ó ṣe ń fi ara hàn. Sisi Quadri, Àmì ìsìn yín púpọ̀ púpọ̀, Sisi Quadri, àmì ìsìn yín gan-an, torí pé orí bákan bákan, orí bákan bákan. Ṣùgbọ́n tó kí la fẹ́ ṣe? Ní nǹkan tá a fẹ́ bọ́lọ́hún pò bọ́lọ́hún ṣe ní pé kárí náà nù àní jù báwọn náà lọ. Ó ní eré fíìmù kan léè tí Sisi Quadri gbé jáde tó ti wàá sọ ọ́ di ìlú mọ̀ọ́ká pátápátá, tó jẹ́ káwọn èèyàn ó mọ̀ pé ìràwọ̀ ọ̀sán ti ń bàgbà lẹ́rù lélẹ́yìí. Eré náà ni wọ́n ń pè ní Èébú Dọ́là, Èébú Dọ́là, eléyìí tó jáde ní ọdún ya 2020. Lásìkò yìí òun àti òṣèrébìnrin kan tó ń pè ní Fúnmi Àwẹ́lẹ́wà ní wọ́n jọ ṣe ọkọ àtìyàwó, tí wọ́n sì jẹ́ pé oríṣiríṣi àwọn àwàdà kẹ́ríkẹ́rì ni ó jáde nínú sinimá yìí. Ẹ gbọ́ díẹ̀ nínú àwọn ọ̀rọ̀ tí Sisi Quadri sọ ń bẹ̀. Ṣùgbọ́n kó tó di pàtó lọ bẹ̀, Sisi Quadri lásìkò ìgbà tí wọ́n pè láti wá ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò nígbà tó wà lókè èèpẹ̀ ní orí iléeṣẹ́ amóhùnmáwòrán kan, gbogbo àwọn ìbéèrè tí wọ́n ń bi Sisi Quadri, gbogbo ìdáhùn tó ń fi sí i, ó fi hàn pé Sisi Quadri jẹ́ àkàndá ẹ̀dá tó sì mọ nǹkan tí ń ṣe dáadáa. Wọ́n béèrè lọ́wọ́ ẹ̀ pé tó báwo ni ẹ ṣe gbé ìgbé ayé yín? Ó gbìyànjú, ó ṣàlàyé báwo ni tó jẹ́ pé kò wá sẹ́ni tẹ̀yìn ò lè bú. Ó ní kò sí èèyàn náà tó jẹ́ pé wà lókè èpè yìí tí òun ò lè bú, torí pé tó o bá fáyìn látàyé dé ọ̀run tó rẹwà ju egbin lọ, òun gbọ́dọ̀ lálẹ́ ìbù lára òun ó sì bú ọdẹ. Ó lóun ti bú ìyànjú tó jẹ́ pé ọjọ́ 3 òun tọ̀hún sì ń sunkún ni àgbàtọ́ ní kò òun lọ bẹ́ẹ̀ kó tọ̀hún tó dákẹ́ ẹkún pé ah, ṣé òun Sisi Quadri ibú tó lè yìí lẹ́yìn kó kàn jí kó jẹun, tó bá sì jẹun tán yóò tún kọ̀ǹtínú ẹkún rẹ̀ nítorí pé Sisi Quadri ìbú. Ó ní àwọn èèyàn máa sanwó fóun kóun lọ bá wọn bú yàn, torí tíyàn bá sẹ̀yìn tó sẹ̀yìn dáadáa tẹ́wọ̀n pé ẹ̀ lè dáa bú ẹ̀ fún Sisi Quadri lówó nígbà ayé rẹ̀ yóò bá yín lọ, yóò sì bú òun tọ̀hún, kò sí ohun tí yóò ṣẹlẹ̀, yóò sì tún padà wá ẹ̀ bọ́ọ̀lù ayé ẹ̀ ṣe nínú. Ṣùgbọ́n gbà tí wọ́n ń béèrè ọ̀pọ̀lọpọ̀ ìbéèrè lọ́wọ́ rẹ̀, wọ́n ní ẹ ti gbìyànjú, ẹ ti kọ́lé. Ó ní bẹ́ẹ̀ ni, ilé tóun kọ́ yìí òun kọ́ nítorí pé òun jẹ́ òṣèré tóun rí iṣẹ́ filélẹ̀ pé tó ìtumọ̀ iṣẹ́ tóun ṣe, ibi tóun ti àwọn nǹkan tóun rí ń bẹ̀ tóun fi ṣe léyìí. Ó wá ń gẹ́ ẹ mọ́ wò ó, àwọn kan wà tó ti síwájú òun débi iṣẹ́ yìí tó jẹ́ pé wọn ò tiẹ̀ rí nǹkan kan, àwọn míì tiẹ̀ ń bẹ tó jẹ́ pé wọn ò tiẹ̀ tí ì tó nǹkan kan, wọ́n sì tún ti ṣe jòun lọ. Yóò túmọ̀ sí pé gbogbo àwọn tó ti ṣe oríire láti ibi iṣẹ́ yìí kì í ṣe agbára wọn, kì í ṣe ipá wọn, pé Ọlọ́run nìkan ló ń kọ oríire mọ́ ni. Ẹni tó bá kọ́lé, Ọlọ́run ni yóò kọ́ ni. Tó bá kọ́lé tó sì fílẹ̀ sáyé lọ, àjẹ́ pé Ọlọ́run tún gbàdúrà náà nù, torí ọ̀pọ̀lọpọ̀ lójú ayé wọn náà wọ́n ó ṣiṣẹ́, wọ́n ń kọ́lé, wọ́n ra mọ́tò, ra gbogbo ẹ̀. Tó bá tún yá náà, lójú ayé wọn náà wọ́n ti ta gbogbo ẹ̀ kó tó di pé wọ́n di ẹni àkọlẹ̀bù. Kọ́lọ́run ọba mi ó ṣàánú fún wa. Ẹ kí wọ́n ní àwọn àwàdà kọ̀ọ̀kan àbí méjì inú Èébú Dọ́là àti Èébú Dọ́là. Kí ni Sisi Quadri sọ? Àwọn èèyàn tiẹ̀ sọ pé ẹnu ọkùnrin ìyá máa jáwáyà púpọ̀. Ọjọ́ ọ̀la Sisi Quadri, òun ní ìbéèrè tí wọ́n béèrè lọ́wọ́ rẹ̀ nínú iléeṣẹ́ amóhùnmáwòrán tó ti ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò láìpẹ́ yìí kó tó di pé ẹlẹ́mìí gbà pé tó báwo ni ọjọ́ ọ̀la yín? A dúpẹ́ pé a ti rí àná, a sì ti rí òní yín tẹ̀ ń lò lọ́wọ́ báyìí, báwo lẹ ṣe lérò, báwo lẹ ṣe fẹ́ kí ọjọ́ ọ̀la yín ó rí? Ìdáhùn tó dáhùn ó túmọ̀ sí pé ó ní ìmọ̀ ìjìnlẹ̀ dáadáa tó sì ní ọpọlọ pípé, ó sì bẹ̀rù Ọlọ́run. Kí ni nǹkan tó fi dáhùn? Ó ní ẹ máa wò ó, èyí mo ti rí àná, bẹ́ẹ̀ mo sì ti rí òní. Ó ní Ọlọ́run nìkan ló lè ṣe àníyàn ọ̀la, torí pé òun ò mọ̀ bóyá ọ̀la tẹ̀yìn ń ròhun bóyá òun tiẹ̀ lè dọ̀la, òun ò mọ̀, àṣé kò tiẹ̀ ní dọ̀la lóòótọ́. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ lórí sí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà káàkiri. Ìwọ tó yẹ pé ó ní tó bá tiẹ̀ sáré pé ẹ mo kówó jọ, mo fẹ́ kó owó yìí lẹ̀, òkúkú mọ ẹni tí ó nà. Bó bá kọ́lé tó ralẹ̀ tó ṣe gbogbo ẹ̀, ó lè kọ́ tán, kódà kó ra mọ́tò. Ibi àti ẹ̀tún gbọ́ngàn ní ara àwọn ìgbà tí wọ́n lọ gbé òkú rẹ̀ kúrò mọ́ṣúárì ní Ògbómọ̀ṣọ́ tó ń gbé lọ sílùú Ìwó ń bẹ̀, ara àwọn mọ́tò tó ṣẹ̀ṣẹ̀ rà tí ò tiẹ̀ tí ìjókòó sínú ẹ̀, ó wà lára àwọn mọ́tò tí wọ́n wà tẹ̀lé lẹ́yìn. Òun ló ṣe wàhálà o, mọ́tò òun sì wù ú lọ́kàn, ó rà á, ṣùgbọ́n kò lò ó. Ẹ̀rí ṣe Ọlọ́run tó Sisi Quadri. Ẹ kí ni nǹkan tó ti ẹ̀, báwo ni àwọn nǹkan tó ti ẹ̀ gbìyànjú àti ṣe nínú Èébú Dọ́là? Amójú ẹ̀rọ mi bàǹtí òkè díẹ̀ náà jẹ́ àgbọ̀rọ̀ ẹnu ẹ̀ nínú Èébú Dọ́là pẹ̀lú Àwẹ́lẹ́wà kárí nǹkan tó wọn àti No Network gbogbo wọn tọjọ́ ṣe lórí ètò yín, ètò wa Láwùjọ Fàájì náà làwà, ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard ní báńkì òkè náà mò ń bọ̀ tí ì dé.
Gbé tàǹtàdé ń rèé o, ẹ ṣé owó.
Ẹ dákun, ẹ̀yin èèyàn rẹ, èèyàn rẹ ni ẹ máa bá tò sẹ́bí làwọn ẹbí elé, àwọn ẹbí ìwé rẹ, ẹbí abirùn. Wọ́n bá dijọ́ òdìbò, bàbá rẹ àfin ni wọ́n ní ẹ̀wọ̀n abirùn wọn kọ́ dìbò, bàbá rẹ àfin, ìyá rẹ abirùn, kò kú gbọ́n tí ń ṣẹlẹ̀. Ẹ jáwọn ìwọ náà kílẹ̀ fi yàtọ̀ síra yín, gbogbo òdìlé yín ìdílé aláìsàn ni. Ẹ̀yin èèyàn bá mi jọ́ọ̀jì ọ̀rọ̀ yìí o, nínú ìdílé tiwa àti ìdílé tí wọ́n bọ́lá abirùn pọ̀ sí jù.
Yèmí ní Sọ̀rọ̀ mọ́ sọ̀rọ̀ àrẹ di rédíò àsọ̀rọ̀ mọ́ gbèsè.
Olórí ẹbí yín wèrè ni. Nǹkan bá wà lẹ́nu
Nígbà bàbá rẹ wá lọ́jọ́ ìgbéyàwó tó mẹ́mu fìlà bí ẹni sálà ké lórí, síbẹ̀ kọ́ ló yẹ kí n ti fura pé olórí ibú ìdílé wọn.
Tí wọ́n bá ṣe wípé bàbá rẹ àbàbà òsì tó ní tó pé ọkọ rẹ ń bẹ lẹ́yìn ibi kẹ̀kẹ́ mọ́rúwá, pé bàbá rẹ bọ́ ọjọ́ ni àtìyá rẹ.
Mọ́ mi náà bá wọlé.
Yóò sì tó bí wọ́n wèrè.
Ṣọ́ọ̀gá wèrè mọ́ sí lórí sí èrè.
Sọ́ọ̀dì rap
Mọ́ mi, ó ń bu yín, ó ní pé wèrè lọ́ta yín.
Mo fẹ́ lọ yàrá pò.
Àìrọ̀ wọn fẹ́ gba gúrú mi ni ebi mo wí.
Mọ́ mi, ó ní bẹ́yàn bá mú yín lọ bí ó ń gbéyàwó pé wọn ò lè fi yín gba kẹpẹ́ ẹ̀dùn wo ẹ̀dùn rí.
Láyéláyé mi ò lè lọ Ṣàngó Ọ̀tà.
Ṣé ìyá rè, ṣé ìyá rè, ṣé bí rèrè?
Mọ́ mi.
Màmá.
Ó ń bú yín, ó ń bú yín, is abuse you.
Ọmọ sọ ó bú yín o.
Ó ti di èrè wèrè.
Àná mi di.
Ọkọ ọmọ yín ti ya wèrè ni.
Àná mi ya wèrè. Kí lè lè yá wa?
Ẹlẹ́ni ọmọ náà ni.
Ẹ̀yin èèyàn tí mò ń bá lọ apá kẹta.
Ẹ fọ̀rọ̀ jáde búdọ̀là pàtí ẹ bá wà wọ́ ẹ tí mo wá ẹ tí wo tú.
Ẹ ti wo tú.
Àwọn òkùnkùn gbọ́n táwọn wíwọ́n ṣe mọ̀ fẹ́ yín.
Ẹlẹ́ẹ̀kẹta ni ẹ bá wa wò sórí Ọlọ́run. Ó ti gbéra tán, iná ti gbé wọn 2020 yìí ni. Wàá bàjẹ́ fíìmù là ń yà ya skìsì eyín ló kún pólíbàgì kọ́nà ìyá mi Yéésù. Ẹ bá ń jẹ́ ńdómì kalẹ̀. Kalẹ̀ mo wọn tó wà bẹ́ẹ̀ ni.
Tàbí kò ní.
Ó ní mọ̀ tèmi kọ̀rọ̀ sọ èmi ọ̀wá láti gànà lẹ́yìn omi lẹ́yìn náà sílé ní pàápàá lọ́dọ̀ tó lọ lálòkú kí n tó padà lọ bá mọ́mì ìlé èmi tí mo bàjẹ́ ọ̀sán ní òsínú ta kókó bí ìgbẹ́ ẹran mi.
Àgbàlagbà ní o, máa lọ sí o.
Èmi wá ní èmi fọ́lágbà fọ̀tẹ́nu rẹ̀ dọ́ bí ẹ ti ń láfùrọ̀. Mo mọ̀ dára.
Títí Quadri ti ya wèrè.
Àwọn ọkùnrin bẹ́ẹ̀ là Ọlọ́run ló ṣàánú mọ́ mi rẹ̀ ẹ̀yìn làtọ́ Ọlọ́run bá wò ní tọ́ ọ̀la gan ni onídókè pàápàá dé ìjábọ̀.
Let's go, let's go, let's go, let's go.
Ó ti ń pàtó ó lè sọ̀rọ̀ bíi mọ́ọ̀bù tí wọ́n fi ń nulẹ̀.
Oh my God! Òru la máa wọ everybody ẹja yaṣẹ́ ká lọ sùn.
Owó la fi gba bí a lò lòkù lónìí kí ni bẹ́ẹ̀ yẹn bàdá sí yóò dòńdó ìyàwó lọ sí yàrá ìyá bá bọ́ tó jáde.
Ah! Eléyìí kò bóyin látàárọ̀ fẹ́ yín kẹ́.
Sẹ́ńtẹ́tà làwọn náà ni.
Àwọn tíátà kan ni wọ́n o.
Àyà mi jàmbá ní máa ń kiri làwọn.
Apprentice ọmọ ìjọba.
Àfi bí ọmọ tí wọ́n fi síyàwó rẹ̀ lé ọkọ. Ó kọ̀ kọ́ bọ́ ọmọ bá máa wò.
Táíwò.
Sẹ́yìn náà ti rí i pé arákùnrin yìí àkàndá ẹ̀dá kan ni Ọlọ́run ọba mi ló dáa tó ṣe é bó ṣe ṣe é yìí. Òun náà ló jẹ́ kó jẹ́ pé títí ẹ̀ yàtọ̀ ní gbogbo ẹ̀dá, ṣùgbọ́n gbà míì wọ́n ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bá wà ní òkè èèpẹ̀ ó lè má sunwọ̀n lójú èèyàn, àfìgbà tó bá kú ló máa di èrè sáwọn èèyàn lọ́wọ́. Sisi Quadri, bó o bá dọ̀rùn kó o ṣe ọ̀run re o, bó o bá dọ̀rùn kó o ṣe ọ̀run re. Gbogbo agboolé òṣèré, gbogbo ibi tí àwọn tó jẹ́ adẹ́rìnpòṣónú wà, gbogbo àwọn tó jóṣèré tó ń jẹ́ ọ̀rẹ́ ojúlùmọ̀ ará àti olólùfẹ́ káàkiri fún Sisi Quadri, gbogbo yín pátá náà ní àbákẹ́dùn. Ọlọ́run ọba mi kò ní jẹ́ kárí irú ẹ̀ mọ́ ní agbára Ọlọ́run. Àmójú ẹ̀rọ mi bá a sì tún wà kó tó di pé a lọ sí abala ẹ̀fẹ̀ díẹ̀ bíntín táàbì ṣe ẹ̀fẹ̀ díẹ̀ ráńpẹ́ tí bá ń ti ní ọ̀hún òkè náà jẹ́ adéléṣẹ́ tó ń ṣe nàpá náà mò ń bọ̀ ń tí ì dé.
Sweetheart. I can't afford to be late for this meeting.
Gave me the same excuse every day.
I always tell you the truth every. You know I will never disappoint you.
Everyone needs a hero like Nokpa.
After Nokpa.
It is always Nokpa.
Nokpa for management of power.
Ẹ̀yin tèmi ẹgbà yíyẹ̀ wò. Ètò kan ń bẹ tó la gbogbo ayé já. Ètò kan ń bẹ tó ta kálékáko. Àwùjọ fàájì ìbàlejò yìí o.
Òyì ta kálékáko ètò tó kọ́ ní lọ́gbọ̀n ni ó fún ní lóye.
Àwùjọ fàájì ẹ jẹ́ ká jọ gbọ́.
Pàdé mi máa mi ṣe ò mélòó la fẹ́ ká ní yájí pèlè.
Láwùjọ fàájì ẹ jẹ́ ká jọ gbọ́.
Ọgbẹ́yẹmí Oyèwọ̀lá ló lóòtú ètò yìí.
Láwùjọ fàájì.
Ẹ wò ó, ẹ tún káàbọ̀ sórí àkànṣe ètò yìí bó ṣe ń lọ. Ẹ wò, láwùjọ fàájì náà láwa. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sọ pé àwọn fẹ́ ṣe onígbọ̀wọ́ ètò tàbí àwọn tiẹ̀ fẹ́ ṣe ìpolówó ọjà àbí ayẹyẹ ìṣílẹ̀ ni, ìsìnkú àgbà ni, àbí ìgbéyàwó, àbí ayẹyẹ yòówù tẹ́ ẹ bá fẹ́ ṣe, tẹ́ ẹ fẹ́ kí àwa kà wá síbẹ̀ ká wá bá yín gbé lárugẹ dáadáa, ká tún wá fi sórí amóhùnmáwòrán kí gbogbo ayé orí ẹ. Nọ́mbà tẹ́ rí lójú amóhùnmáwòrán yín òun náà ní ẹ pè ẹ tó jẹ́ pé a fi dá yín lóhùn tá a fi ṣe ọ̀rọ̀ àdìgà àbí nǹkan yòówù tẹ́ ẹ bá fẹ́ ká wá ṣe fún yín ní owó péréte. Bóyá ìpolówó ọjà lẹ fẹ́ ṣe ni o, bóyá onígbọ̀wọ́ ètò ni o, bóyá ẹ fẹ́ káwọn èèyàn mọ nǹkan tí ẹ̀ ń ṣe tó jẹ́ pé ó lè mú àǹfààní bá ọ̀pọ̀lọpọ̀ èèyàn, Tàbẹ́ tí ẹ̀ ní ìpolówó ọjà kankan tàbí ẹ ní ìkéde kankan, bóyá ayẹyẹ òkú àgbà àbí míì, gbogbo ẹ̀ náà ni a wà fún láwùjọ fàájì náà ni. Bóyá ìyẹn tí ẹ̀ jẹ́ pé hòtẹ́ẹ̀lì ńlá kan lẹ̀ dálẹ̀, àbí ilé oúnjẹ ìgbàlódé kan, àbí àwọn ibi tó ti ń ṣe ibi ìgbafẹ́ oríṣiríṣi, tí ẹ bá fẹ́ kàn sí wa, nọ́mbà tẹ́ ẹ̀ kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán Wisdom Yard náà ló wà lójú amóhùnmáwòrán yín hùn, á sì dá yín lóhùn ní ẹyẹ òṣọ́kà. Ẹ wo ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ sí mi níjọ́ òní, ìgbà tí a wà kéékèèké, ẹnìkan wá bi mí ní ìbéèrè, mo wá ní mi ìmọ̀, ṣùgbọ́n gbọ̀n mi kan tẹ́ tó jẹ́ pé mo fowó kọ bò láṣìírí nínú àwọn àgbàlagbà sọ̀rọ̀sọ̀rọ̀ ní ó ní kíní à, mo ní ó ní kíní kan bẹ̀ tí wọ́n ń pè blue film. Mo ní blue film bó ó ní èmi ò àwọn ìgbọ́rù ẹ̀ ní. Ó ní rárá, wọ́n bá ní kóhun tiẹ̀ ṣe definition kí ni wọ́n ń pè ní blue film, pé nǹkan tó kí ni wọ́n ti fojú ọ̀hún rí kì í mọ̀ ṣe díẹ̀. Ọ̀dà kí ni wọ́n ń pè bẹ́ẹ̀? Ó ní fíìmù ni wọ́n ló jẹ́ fíìmù tó jẹ́ pé gbogbo èèyàn pátápátá ní wò, ṣùgbọ́n kò sí èèyàn tó máa ń gbà pé òun wò ó. Ẹ̀ ṣé lóòótọ́? Gbogbo èèyàn ní wò ó, ṣùgbọ́n kò sẹ́ni tí ó gbà. Fíìmù kan tí gbogbo èèyàn máa ń wò, ṣùgbọ́n tí kò sẹ́ni tí ó gbà pé lóòótọ́ lòun ń wò ó, òun ni kíní. Ó wá ní kíní kan tí ẹ̀ ṣẹlẹ̀ ńgbà náà pé láyé ìgbà wọn o, ẹ mọ̀ pé ayé ìgbà tí ò tí ì sí fóònù báyìí, tí ò tí ì sí gbogbo ẹ̀, CD ẹ̀ ni wọ́n máa ń tà. Tó bá lọ ra CD ńgbà wọn, táwọn dádì àti mọ́mí ò bá sí nílé, yóò wá wò pé ah, dádì ò sí nílé, mọ́mí ò sí, jẹ́ ìsáré lọ jí kíní òun wò. Tó bá tiẹ̀ kọ́ débi tó fẹ́ rà gan, wọ́n kọ́ fọwọ́ pẹ́yìn báyìí, wọ́n máa wò wájú, máa wẹ̀ fíìmù tó fẹ́ rà, o mọ̀ lọ́kàn ara ẹ̀, ṣùgbọ́n tó bá ti ń wọlé, táwọn èèyàn bá pọ̀, ò nílé, ó máa lọ náwó sí nǹkan tó fẹ́ rà. Ìgbà wọn bá lọ tó wà, my guy, nǹkan báyìí mo fẹ́, Ọlọ́run mọ̀ ṣàánú. Tó bá tó wá rí tó tún ní opportunity àti sanwó lẹ̀ yẹn, kò mọ̀ sí. Tó bá ti di ní aago 4 ọ̀sán ọ̀la, kó o padà wá. Tó bá padà débẹ̀ láago 4 ọ̀sán ọ̀la, wọ́n ló kọ́kọ́ dé, àyàn àkọ́kọ́ tí ó kọ́ débẹ̀. Bó bá sì débẹ̀, tó yẹ kí wọ́n yé yín gbogbo ẹ̀yin tẹ́ ẹgbẹ́ ẹja sí nígbà náà, wọ́n èmi pálí ìta, wọ́n yẹ òfin ẹ kọ̀ọ̀rọ̀ àfinú láìlọ́ọ̀nù dúdú ó di lẹ́nu. Níjọ́ tó lọ́wọ́ ó mú ọ̀rẹ́ wa, bó ṣe débẹ̀, tó bá ń wò ó, tó bá wò díẹ̀, yóò lọ yọjú lójú window. CD ni wọ́n sì fi ń ṣe kínní yìí, ni wọ́n fi ń play rẹ̀, CD player. Ọjọ́ òun ó ti ń tó àkókò fáwọn dádì àti mọ́mì láti padà dé láti ibi iṣẹ́. Ìgbà tó ń wo kínní lọ pé kóun sáti ẹ̀ wo nǹkan tóun fẹ́ wò díẹ̀ ń wò lọ́wọ́ ní NEPA bá múná lọ, kò wá sí ponú jẹnẹrétọ̀. Kò tó ìṣẹ́jú 5, ibi tó ti ń gbọ̀n káàkiri, dádì àti mọ́mì wọlé dé. Wọ́n ṣe wọlé dé, kí ni wọ́n ń gbọ̀n kiri báyìí sí? Kò rántí pa tẹlifíṣàn, kò rántí pa CD. Ẹ wo ọjọ́ burúkú èṣù gbòmí lọ́jọ́ yìí. Ọjọ́ òun ló ti sọ pé láyé òun, òun ò tún dédé kíní òun. Ṣùgbọ́n ẹ̀yin ọmọdé, ẹ̀yin táyé òde òde, ẹ̀yin tó ti jáde, ẹ̀yin gbádùn ara yín, Ọlọ́run ó kú ṣàánú fún wa. Ẹ wo ibi tí àgbẹ̀ ìpèrè tìmọ̀ lórí ètò yín, ètò wa Láwùjọ Fàájì ni. Tẹ́ ẹ bá fẹ́ kàn sí wa, tẹ́ ẹ bá fẹ́ ká wá gbé ètò yín lárugẹ, bóyá ẹ̀yin jẹ́ ẹ fẹ́ ṣe ètò ayẹyẹ kan ní ìsílé, ìsìnkú, ẹ fẹ́ èyí tẹ́ ẹ fẹ́ ṣe pàrọ̀nà, ẹ fẹ́ kí iléeṣẹ́ wa ìkó wa bá yín gbé lárugẹ, àbí bóyá ẹ̀yin ibi ìgbafẹ́ kan lẹ́yìn ní tẹ́ ẹ fẹ́ kí a bá yín gbé, bóyá ẹ̀yin tí ẹ jẹ́ makeup artist àtẹ́ tẹ́ mọ̀ wá, ẹ fẹ́ káwọn ọmọ máa rí iṣẹ́ yín lóríṣiríṣi, kó máa pè é sí iṣẹ́, ètò yìí ẹ̀yin ló wà fún. Ẹ pè nọ́mbà tó wà lójú amóhùnmáwòrán yín. Ọpẹ́yẹmí Oyinwọlá náà lórúkọ tèmi. Tó bá tún di ní ọjọ́ 8, á tún máa pàdé ní agbára Ọlọ́run, ní agbára aláwòrábí. Wọ́n ní kọ́kọ́ ẹ̀kọ́ ẹ̀bọn ejò lẹ́sẹ̀, ó dìjọ́ 8. Ọpẹ́yẹmí relé rẹ̀, ó dàbọ̀.